Ẹ kalẹ̀ o. Ẹ má bínú pé mo padà wá. Mo ṣẹ̀ṣẹ̀ rí ẹran Ògún yìí ni o. Àdùfẹ́ Akínbòbò, Àdùfẹ́ Akínbóyè, orí Ògún ni mo gbá àwòrán ẹ̀ sí yìí. Mo wá fi ẹ́ gégùn Ògún ní tọmọtọmọ.
Ẹ̀yin èèyàn wa, arábìnrin yìí, Lizzy Anjorin, ó tún ti ń gbé arábìnrin yìí, ó ti ń gbé ṣépè o. Orúkọ arábìnrin tí ń wo àwòrán rẹ̀ ní orí fídíò yìí òun ló ń jẹ́ Àdùfẹ́ Akínbóyè. Arábìnrin yìí òní Lizzy ó gbé àwòrán ẹ̀ tó ní òun gbé àwòrán ẹ̀ sí orí Ògún. Ó ní orí Ògún ni òun gbé àwòrán Àdùfẹ́ Akínbóyè sí, tí ó ń ṣẹ́ ìpè lọ rẹ́kẹrẹ́kẹ́ bíi omi òjò. Ẹ̀yin èèyàn wa, ọ̀pọ̀rọ̀ kò kágbọ̀n, ẹ gbìyànjú láti wo fídíò yìí láti bẹ̀rẹ̀ títí dé ìparí torí ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀.
Orí Ògún ni mo gbé àwòrán ẹ̀ sí, mo wá fi ẹ́ gégùn tọmọtọmọ ẹ̀. Mo wá ṣe dá padà fún ẹ. Dá padà tó gbóná ni mo wá sáré ṣe fún ẹ, torí a ti ń lọ sago 2 òru. Sórí èmi ò ń bá yín pọn. Ẹ̀yin blackmailers, mi bá yín pọn. Àdùfẹ́ Akínbóyè, gbogbo nǹkan tó sọ pátápátá sí Florida, tó bá jẹ́ pé tòótọ́ ni allegations ẹ̀, ó free tọmọtọmọ ẹ̀. Àmọ́ tó bá jẹ́ pé irọ́ ni gbogbo allegations tó sọ yẹn, tó bá kẹ́ni kọ̀la kó kúrò láyé. Àdùfẹ́, orí Ògún ni mo gbé ẹ sí, wàá mọ ibojì gbogbo ọmọ tó tara ẹ jáde. Agbára àwọn tó nílé ayé, àwọn tó nílé ayé, mo ṣì bá o. Ògún lákàyè, àwòrán Àdùfẹ́ Akínbóyè ni mo gbé wá yìí. Allegation tó fi kàn mí, ṣé tòótọ́ ni? Ṣé ò tí mò ń ṣe, ṣóun ni mò ń bá wí? Ṣé mo tiẹ̀ rántí ẹ̀ nínú picture? Ṣé mo tiẹ̀ ríro nínú picture? Ṣé ò tí mo ṣe rọ̀lẹ́ yìí? Ogunlákàyọ̀ ṣìmọ̀lẹ̀ olùmílẹ̀ fẹ̀jẹ̀wẹ̀ olùlàṣọ́lẹ̀ fìmọ̀kímọ̀ bóra. Gbogbo allegations tí Àdùfẹ́ Akínbóyè tí mo gbé àwòrán ẹ̀ sórí wo Ògúnlákàyè yìí, gbogbo allegations tó fi kàn mí, tó bá jẹ́ pé tòótọ́ ni, ó free. Àmọ́ tó bá jẹ́ pé irọ́ ni, kó kú jálajàla bájá ṣe ń kú tòun tòlùgbòrò lọ́rùn, kán ru òkú gbogbo ọmọ tó bá tara ẹ̀ jáde wá bá nílé. Ó ti ń ṣàìsàn tẹ́lẹ̀ o, káìsàn yẹn mú ẹ̀mí ẹ̀ lọ lójijì. Ògúnlákàyè, ìwọ ni mo wá rojọ́ fún wọn, ìwọ ni mo wá rojọ́ fún. Ọkùnrin, obìnrin ní, ọmọdé ni, àgbà ní lóru kúrò Florida, kíkú lọ pa wọ́n tọmọtọmọ. Nítorí pé nígbà tí kú ń bọ̀ lájúlé ọ̀run, nígbà tí kú délé ayé, wọ́n níbo ni kú ń lọ? Ó lóun lọ sí ọ̀tá ilé àwọn, ó lóun lọ sí ọ̀tá, ó lóun lọ sí ilé ọ̀tá Florida. Wọ́n ní kí ni kú fẹ́ lọ ṣe? Ikú nítorí pé màjèsín ní Florida, Florida ò mọ́wọ́ kò mẹsẹ̀. Ó ní gbogbo ẹ̀dá tó rokúro Florida, ó ní kó bẹ̀rẹ̀ sí ni máa gbọ́mọ sí ní kíákíá. Ikú ní pé ọmọ wọn lóhùn òun jẹ o. Ó ní gbogbo ẹ̀dá tó bá ro ikú ro Florida, àdàbí tí Florida bá ṣẹ̀ wọ́n, àdàbí tó bá jẹ́ pé ìyá Florida ló kọ́kọ́ lọ fún gbogbo wọn. Àmọ́ tó bá jẹ́ pé àwọn náà kọ́kọ́ wá fún ìyá Florida, àwọn dẹ̀ náà kọ́kọ́ lọ fún Florida. Látẹ̀ni lọ, jálajàla ní tewé ọ̀gẹ̀dẹ̀ o. Bá jábá lógún ọdún láyé, ẹrùn ògún ló ń ṣe o. Àdùfẹ́, mo pèsè dẹ́ ẹ lóru yìí o. Allegation tó fi kàn mí, tó fi kàn mọ́ mi, tó bá jẹ́ tòótọ́ ni, o free o. Ògúnlákàyé, bá mi wo ìṣẹ̀dá ẹ̀ dáadáa. Àwòrán ẹ̀ ni mo gbé sórí Ògúnlákàyé yìí. Tó bá balẹ̀, ó dẹbọ o. Ikú gbóná, ikú rèwerèwe, Ni kó wọlé, kó lọ mú Àdùfẹ́ Akínbóyè àtàwọn ọmọ ẹ̀ ní rèwerèwe. Bó bá bí gbọ́ ọmọ, kó mọ sàárè wọn. Àtàdùfẹ́ o, àti Fọláṣadé Sàríù, ọmọ kékeré, ọmọ ọmọ Lálùdé, àti Àdótòṣì failed actress, àti gbogbo ìṣẹ̀dá tó dàbí tiwọn pátápátá pátápátá, tó bá ti jẹ́ pé irọ́ náà wá pa lórí social media yìí, ikú gbóná tó ń bọ́ṣọ lọ́rùn ewúrẹ́ ni kò wọlé, kó lọ pa gbogbo wọn dànù tọmọtọmọ wọn. Kọ́ bẹ̀ sí ní sìnkú ọmọ wọn, kọ́ bẹ̀ sí ní ru òkú ọmọ wọlé fún wọn. Ibikíbi tí wọ́n bá wà, kán máa ròkú ọmọ wọn padà wá bá wọn. Àdàbí ni mo gbé wá lóru yìí, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé wọn. Àdùfẹ́, mo padà wọ̀ bá bẹ́ẹ̀. Ọjọ́ 3 ni màá fi ṣe fún ẹ. Ọjọ́ 3 ni màá fi ṣe fún ẹ. Dé wọ́n rí àdàbí tí n bá rí ẹ nínú picture, àdàbí tó yẹ pé wọ́n ni mò ń bá wí, àdàbí tí n bá tiẹ̀ rí ẹ, tí n bá tiẹ̀ ríro, àdàbí tó bá tiẹ̀ wá sí picture orí mi nígbà tí mo ṣe show mi torí pé àdàbí ni mo gbé wá fún. Ọjọ́ 3 ni màá fi ṣe tó dẹ̀ máa gbá ski. Tó bá máa fi tó ọ̀la, tó bá máa fi tó ọ̀la, fọ́tò ẹ̀, fọ́tò àwọn ọmọ, everything àti ready àti wọ́ o, àtàwọn tó ń bẹ post ẹ̀, àtàwọn tó ń bẹ gbé kiri. Bẹ́ẹ̀ bá bí gbọ́ ọmọ jálajàla ní tewé ọ̀gẹ̀dẹ̀, jálajàla ní gbogbo yín máa bá kú. Orí ògùn ni mo gbá wòrán ẹ lé, Àdùfẹ́. Orí ògùn lákàyè ni mo gbá wòrán ẹ léyìí. Àdàbí o tí n bá mú ẹ rí o, àdàbí tí n bá rí ẹ rí, àdàbí tí n bá rí tiẹ̀ rò rí o, àdàbí tó yẹ pé mo kọ́kọ́ ro kúrò àwọn ọmọ ẹ, àmọ́ tó yẹ pé wọ́n ló kọ́kọ́ ro kúrò ọmọ mi, ah, wàá gbé gbogbo ọmọ ẹ sin kó tó kúrò láyé. Ó sì máa ṣẹ̀sín jù báyìí lọ, ó máa ṣorí burúkú jù báyìí lọ, ó máa rìn ìwòwò jù báyìí lọ, ó máa kú jálajàla tó máa yàgbẹ́ sára, torí gbogbo ọmọ ẹ báyìí lòkú wọn máa ṣojú ẹ. Ọwọ́ ẹ méjèèjì, ìka ẹ mẹ́wẹ̀ẹ̀wá, òkú ọmọ ẹ ló máa fi gbé. Àdùfẹ́, àdàbí tó yẹ pé Florida ló kọ́kọ́ wá fún ẹ, àdàbí tó yẹ pé mo kọ́kọ́ wá fún ẹ lókù, àdàbí tó yẹ pé mo kọ́kọ́ wá fún àwọn ọmọ ẹ lókù, àdàbí tó yẹ pé òtítọ́ ló sọ. Orí ògùn lákàyé ni mo gbáwòrán ẹ léyìí. Wàá kú fọ́tayọ̀, wàá kú bájá ṣe ń kú tòun tòun gbóró lọ́rùn, wàá kú jálajàla tọmọtọmọ ẹ. Àwọn ọmọ ẹ tó bá kìíní kọlá káyé kí ẹ kú oríire lórí àwọn ọmọ ẹ, wọn á gbókò àwọn ọmọ ẹ wá bá ẹ nílé. Àṣẹ ni. Olúfúnkẹ́, máa mú wọn á ṣe dá padà fún ẹ ní o. 3 days ni máa fi dá padà yẹn fún ẹ. 3 days ni máa fi dá padà yẹn fún ẹ, back to back. Tó bá máa fi tó ọ̀la, nǹkan tí máa fi ṣe dá padà yẹn fún ẹ á tún ti wà.
Àti wọ́n tó ń jíṣẹ́.
Ó máa ṣe orí burúkú pọ̀ ni, ó máa ṣe orí burúkú pọ̀. Àdùfẹ́, ẹwà tómi, Akínbóyè jọ. Ah, ah, ikú ti wọnú ilé ẹ látẹ̀ní lọ o. Ikú ti fi ilé ẹ ṣe bùgbé. Wọ́n ti fi ẹran gbogbo ọmọ tó jáde lára ẹ, wọ́n ti fi ṣàpínlé. Ó máa kú fọ́tàyọ̀ ni, ó máa kú jálajàla ni, ó máa gbókù gbogbo ọmọ ẹ̀sìn ni. Àdàbí tẹ́ pé mo kọ́kọ́ wá fún ẹ, àdàbí tẹ́ pé mo kọ́kọ́ wá fún àwọn ọmọ ẹ lókù. Àmọ́ tẹ́ pé rọ́ ló ń pamọ́ mi, Àdùfẹ́, ah, ó tún jára yé mọ́ látẹ̀ní lọ, látẹ̀ní lọ, láti èní lọ, lọ́lá àwọn tó máa mú kọ́kọ́rọ́ lọ ní 2 minutes time tí wọ́n ní dá kọ́kọ́rọ́ yẹn padà. O ò tún lálàáfíà mọ́ látẹ̀ní lọ, o ò tún ràánú gbà mọ́ látẹ̀ní lọ. Ó dẹran ọ̀hún, ó ti kú jálajàla, ó ti rí rédèrèdè, ó ti gbé gbogbo ọmọ ẹ̀sìn. Àdùfẹ́, 3 days ni màá fi ṣe dá padà yìí fún ẹ. Àdàbí ó jẹ́ òjé pè. Àmọ́ tó wáyé pé rọ́ ló wá pa lórí cyberspace àti amẹ̀bọ fade actress tó bẹ́ẹ̀ gé, àtàwọn tó comment sábẹ́, àtàwọn tó gbà ẹ́ gbọ́, gbogbo wọn ló máa sìnkú ọmọ. Àti Fọláṣadé Sàríù, ọmọ kékeré, ọmọ ọmọ Lálùdé, àti failed actress Adótòṣì Gistlover, gbogbo yín pátápátá lè máa sìnkú ọmọ. Àdàbí tó bá jẹ́ pé òtítọ́ ló sọ ló kù. Akínbóyè, Akínbòbóyè, àdàbí, àdàbí ni mo gbé wá ní òru yìí, lọ́gànjọ́ òru yìí, 1 minute to go. Àdàbí ni ẹgbẹ́ ayé ti gbà á. Ẹ̀yin ọ̀run, ẹ bá mi tẹ́wọ́ gbà àwòrán ẹ̀rẹ́ lórí ògùn lákàyè yìí. Ẹ jẹ́ kó kú jálajàla tọmọtọmọ ẹ̀, àtàwọn tó ń gbèjà, àtàwọn tó náà ń gbèjà. Ẹ jẹ́ kó kú jálajàla tọmọtọmọ ẹ̀, tó bá ti jẹ́ pé irọ́ ló ń pa. Àdùfẹ́, ẹwà tó mi, tó bá ti jẹ́ pé irọ́ ló ń pa, tó bá jẹ́ pé nǹkan tó ń sọ yẹn ò tiẹ̀ rí bẹ́ẹ̀ rárá, kí gbogbo ọmọ ẹ kó kú jálajàla, kó mọ sáré wọn. Yes, kó máa lọ bẹ́ẹ̀ lọ́la méjì gẹ́rẹ́gẹ́.
Tí ò ṣe pín sí mẹ́ta, lọ́la mẹ́ta tí ò ṣe pín sí mẹ́rin. Láti èní ìlọ òjára yé mọ́, òjérò ọ̀run mọ́. Àdùfẹ́ ẹ̀wà tómi Akínbóyè, Akínbóyè jọ Akínbóbóyè Ogunlákàyé mọ ó mọ̀ ẹ́, àwòrán ẹ̀ rèé. Tó bá jẹ́ pé òtítọ́ ló ń sọ, ò free. Àmọ́ tó yẹ pé irọ́ ni, tó yẹ pé nǹkan tó tiẹ̀ ń sọ yẹn kò exist rárá rárá rárá, ah, wàá gbé gbogbo ọmọ tó tara ẹ̀ jáde sí, gbogbo ọmọ tó bí ló máa mọ sàárè wọn. Àti wọ́ o, àti Fọláṣadé Sàríù ọmọ kíkẹ́ lọmọ ọmọ Lálùdé, àtàdó tó ṣe àmẹ̀bọ Gistlover failed actress, gbogbo yín pátápátá lè máa sìnkú àwọn ọmọ yín. Àti gbogbo ìṣẹ̀dá tó ń gbèjà Fọláṣadé Sàríyù ọmọ kíkẹ́ lọmọ ọmọ Lálùdé, àti ìṣẹ̀dá tí Fọláṣadé Sàríyù ọmọ kíkẹ́ lọmọ Lálùdé náà ń gbèjà, gbogbo yín pátápátá lè máa mọ sàárè ọmọ. Bẹ́ẹ̀ ni mo sọ. Títọ́ bá balẹ̀ kò kí n padà sẹ́nu mọ́. Kò rí bẹ́ẹ̀, kò ṣe bẹ́ẹ̀, ó máa kú jálajàla ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Gbogbo ọmọ ẹ ló máa kú jálajàla. Àwọn ọmọ ẹ ò ní yàn. Wàá mọ sàárè gbogbo ọmọ ẹ. Tó bá kè ní kọ́la kó kúrò láyé, Àdùfẹ́, wàá mọ sàárè àwọn ọmọ ẹ. Ikú tó yẹ kí Florida kú, kíkú yẹn máa lọ sílé ẹ kó lọ pa àwọn ọmọ ẹ. Ikú tó yẹ kémi kú, kíkú yẹn máa lọ sílé ẹ kó lọ pa ẹ dànù. Àti wọ́ o, àti Fọláṣadé Sàríù ọmọ kíkẹ́ lọ́mọ ọmọ Lálùdé, ẹ ti gbà kú tèmi kú. Gbogbo ọmọ tó tara ẹ jáde, wọ́n ti gbà kú àwọn ọmọ tèmi kú. Bẹ́ẹ̀ ni mo sọ. Àdàbí tẹ́ pé mo kọ́kọ́ wá fún ẹ, àdàbí tẹ́ pé mo kọ́kọ́ wá fún àwọn ọmọ ẹ, àdàbí tẹ́ pé Florida ló kọ́kọ́ wá fún ẹ, àdàbí tẹ́ pé nǹkan tó sọ yẹn òtítọ́ ni. Àti wọ́, àtàwọn tó ń bẹ kọ́ tiẹ̀, àtàwọn tó ń bẹ gbé kiri, àtàwọn tó ń comment, àtàwọn tó ń bẹ repost, gbogbo yín pátá lẹ máa mọ sàárì ọmọ yín láìpẹ́ ọjọ́ wọn. Látẹ̀ní lọ, àwọn ọmọ ẹ ti dọlọ́jà wàrà o. Àdùfẹ́, àwọn ọmọ ẹ ti dọ́lá, ìwọ náà ti dọlọ́jà wàrà látẹ̀ní lọ. Ó gbọ́ mi? Àwọn ọmọ ẹ ti dọlọ́jà wàrà. Ẹ̀mí ẹ̀fun ò kì í pẹ́ kó tó já. Láti èní lọ, láti èní lọ, àwọn ọmọ ẹ ò tún jẹ́ ara ayé mọ́. Àwọn ọmọ ò sanjọ́ fún ẹ mọ́. Ó máa kú jálajàla tọmọtọmọ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Má worry, 3 days, today is day one. Mo á ṣe dá padà fún ẹ. Ọ̀la mò ń bọ̀ wá fún ẹ, mò ń bọ̀ wá fún ẹ. Ọ̀túnla mò ń bọ̀. 3 days máa fi ṣe dá padà yẹn fún ẹ. Àdàbí orí pé mo sọ pé àdàbí tó bá jẹ́ kó ti tọ̀ ló sọ ló kù. Èmi ò ń ṣépè fún yàn. Orí pé dá padà ni mo wá ṣe. Àmọ́ ikú tó yẹ kí Florida kú, àwọn ọmọ tiẹ̀ ti gbà kú yẹn kú. Àdùfẹ́, ikú tó yẹ kí mi kú, ìwọ ti gbà kú. Àdùfẹ́, ikú tó yẹ káwọn olólùfẹ́ mi kán kú, Àdótòṣì àtàwọn tó ń tẹ̀lé ti gbà kú yẹn kú. Ṣẹ́rí ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá, mi ìrírú àwọn olórí burúkú yìí rí. Ìfà kò tiẹ̀ sí nínú picture, kò sí. Mi ì tiẹ̀ mọ̀, mi ì tiẹ̀ rántí ẹ̀ mọ́, mi ì mọ̀ pé ó wà láyé mọ́, mi ì mọ̀ pé lórí burúkú eléyìí wà láyé mọ́. Mo fọlọ́ orí ògùn ni mo gbé àwòrán ẹ̀ rẹ̀ yìí, ni mo gbé àwòrán ẹ̀ sí, kò sínú picture mi. Ta ni mo fẹ́ bá wí? Olórí burúkú tí mo fẹ́ bá wí rè. Àwa yìí máa ṣe eléyìí tó ti kú, eléyìí tó ti lò, eléyìí tó ti lò kádà rẹ̀ yìí. Ó máa sìnkú ọmọ, gbogbo ọmọ tó tara ẹ̀ jáde ló máa mọ sàárè wọn. Àdùfẹ́ wa tó mi, àdàbí tẹ́ pé mo kọ́kọ́ wá fún ẹ, àdàbí tẹ́ pé ọmọ mi ló kọ́kọ́ wá fún ẹ. Àmọ́ tẹ́ pé ọ ló kọ́kọ́ wá fún mi, tó kọ́kọ́ wá fún ọmọ mi, wàá mọ sàárè gbogbo ọmọ tó tara ẹ̀ jáde. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Tó bá balẹ̀ kó ń padà sẹ́nu mọ́ lẹ́lẹ́kejì, kò yẹ. Tó bá balẹ̀ kò kí ń padà sẹ́nu mọ́ lẹ́lẹ́kẹta. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, wọ́n á máa fi kú wá ẹ kiri ní tọmọtọmọ ẹ. Àdùfẹ́ wa tó mi, wọ́n á máa fi kú wá ẹ tọmọtọmọ ni. Gbogbo ọmọ ẹ ló máa mọ̀ sínkú wọn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ó máa mọ̀ sínkú gbogbo ọmọ tó tara ẹ jáde pátápátá pátápátá. Àdàbí ni mo gbé wá. Àdàbí tó yẹ pé allegations ẹ̀ òótọ́ ni. Àmọ́ tó bá jẹ́ irọ́ ni, tí mi tiẹ̀ rí títí ẹ rò ó tiẹ̀ sínú picture, mi tiẹ̀ mọ̀ pé olórí burúkú ẹ tó ti ṣòfò dànù, tó ti kú dànù tọmọtọmọ ẹ, mi tiẹ̀ mọ̀ pé ṣe exist. Ó máa gbókù ọmọ sí o. 3 days mò ń bọ̀ wá fún ẹ. Guys, ẹ jẹ́ ká lọ relax. Ọlọ́run á ro gbogbo gbogbo ìlàkàkà mi àti jẹ́ ènìyàn mi. Ọlọ́run á wò ó, á fi jẹ́ kó o gbókù ọmọ sí. Àdùfẹ́ wa tó mi, Akínbọ̀bọ̀yè, wàá gbé gbogbo òkú ọmọ ẹ̀sìn láìpẹ́ ọjọ́ wọn. Ẹrù burúkú tí wọ́n ń dìrò abiyamọ wọn á gbèrú, wọ́n tẹ̀ ti gbèrú ẹ látòru yìí lọ. Ẹnikẹ́ni tó bá fẹ́ sùn àforí gbé. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Àti wọ́ o, àti kándù ẹ o, àti mákòókò ẹ, ikú pa ẹ tọmọtọmọ. Àdàbí tó ẹ kò ti tọ́ ló sọ lókù, ó máa kú jàlàjàlà ni. Nígbà tí bàbá ẹ kú láyé títí ẹ bàjẹ́, ègún ni. Nígbà tí bàbá ẹ kú láyé ẹ bàjẹ́, ègún ni. Orí burúkú tí yẹ ẹ ṣe tán fi fègún kún ẹ rèé.
Ègún tó gbà lóru yìí kò bá má jẹ́ nítorí special day lè níyì. Kò ń ṣèwọ́ ló yẹ kó ru ẹrù yìí. Àmọ́ lórí burúkú ẹ̀dá ni. Ṣé báwọn tó gbèjà, àwọn àmẹ̀bọ tó ń gbèjà, ṣé báwọn náà ń fi ẹ̀ṣẹ̀ sí yẹn? Ó máa kú jálajàla ni. Òkú lẹ́lẹ́jà ń tà. Ìran onímàálùú kan kò kí ń tà á láì má sẹ̀ràn bẹ́ẹ̀. Ẹran ẹ máa yí ẹ̀pẹ̀ ni tọmọtọmọ. Kó o bí gbọ́ ọmọ wa mọ sàárè gbogbo wọn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ìran ìjàpá òkè rìn kó pàdé aláàánú, ó tún pàdé aláàánú mọ́ látẹni lọ. Àdùfẹ́ ẹwà tómi Akínbóyè jọ. Gbogbo ìṣẹ̀dá tó bá ti rokú sí àwọn ọmọ mi, wọ́n máa gba ikú mi kú, wọ́n á gbà kú àwọn ọmọ mi kú. Bẹ́ẹ̀ ni mo sọ. Àṣẹ ni, àdàbí ni mo gbé wá. Orí Ògún ni mo gbáwòrán ẹ̀ sí yìí. Gbogbo ọmọ tó tara ẹ jáde, mo fún Ògún lákàáyé kó fẹ́ràn wọn jẹ, kó dẹ̀ fẹ́ ẹ̀jẹ̀ wọn yí ẹ̀pẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Bẹ́ẹ̀ ni mo àdàbí tẹ́pẹ́ mo kọ́kọ́ wá fún ẹ lókù. Àdàbí tí bá tiẹ̀ rí títí ẹ rò nínú chat tí mo ṣe lénìí. Àdàbí tó tẹ̀ pé o tiẹ̀ wá picture rárá, àmọ́ tó bá sí ní picture, àwòrán ẹ̀ tá a gbé sórí Ògún yìí, tó bá bí gbọmọ, Ògún lákàyè ló máa fi wọn, ló máa fẹ́ràn wọn yíyẹ̀pẹ̀, á pa wọn jálajàla, àṣìta ìbọn á pa àwọn ọmọ ẹ̀, wọ́n á gbókun àwọn ọmọ wa báyìí nílé, wàá wá rágókú tọmọtọmọ ẹ̀ àti wo àtàwọn tó ń gbèjà àtàwọn tó ń gbèjẹ. Tó bá balẹ̀ kó padà sẹ́nu mọ́. Guys, ẹ join mi ní òru ọ̀la. Dá padà number 2. No, day 3 days ni máa fi ṣe dá padà fún ẹ. 3 days ìwọ́kẹ̀. Ó máa kú fọ́tayọ̀ ni, Àdùfẹ́. Gbogbo ọmọ tó tara ẹ jáde máa kú fọ́tayọ̀ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Àṣẹ ni mo sọ.